Olúyọ̀lé Ìbàdàn la wà lọ́dọ̀ kan náà wọn àgbà olórin fújì. Gẹ́gẹ́ bá ṣe máa ń sọ ń pé téèyàn bá jẹ́ àgbààgbà nídìí iṣẹ́, kò sí pé kéèyàn ti pé bóyá pé èèyàn ti darúgbó tán. Èèyàn míì tètè bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn, tọ́lọ́run dẹ̀ ti gbà fún, tó dẹ̀ wẹ́ pé ó ti di àgbààgbà. Ẹni táwa báyò ń ṣe kí wọ́n ti darúgbó nídìí iṣẹ́ yìí, àyọ̀ǹgẹ̀ ni wọ́n, àmọ́ nídìí iṣẹ́ fújì tọ́yàn láàyò yìí, ah, Ọlọ́run gbà fún wọn.
Ìláyé Ọlọ́run tó ń sọ táyé látijọ́ tí màmá ti bí táyé sáyé, kó sì túbọ̀ dákun máa sọ táyé o. Ọlọ́run jẹ́ kí táyé sọ ọ̀pọ̀ ọdún láyé.
Ẹgbẹ́ jẹ́ ń gbé yín padà sẹ́yìn díẹ̀, torí pé ọmọ Ìbàdàn ní yín, káàkiri tẹ̀lọ́ tí ń wò wá l'Amẹ́ríkà, káàkiri wọ́n wò wá báyìí. Bàbá jẹ́ àsọ̀rọ̀ ń pa Ìbàdàn nígbà yẹn, nígbà tẹ́ ń dàgbà. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ bí Ìbàdàn ṣe ní sí, báwo ni ìlú Ìbàdàn gbà yẹn tẹ́ pé ẹ̀yin ṣe ń dàgbà yẹn?
Ṣé rí Ìbàdàn, ó jẹ́ ìlú tí ó kóyàn mọ́ra, a dẹ̀ pọ̀, a dẹ̀ máa ń mọ́ra wa. So kò dàbí ìlú mi, mi ní dàpọ̀ ìlú kankan.
Èkó wa ń tẹ̀ ń mọ́ra wọn gbogbo akọ̀fọ́.
Ẹni tó ń gbé lóṣòdì lè má mọ ẹni tó ń gbé Agége.
kò tẹ̀lé mọ́ ni.
Ṣùgbọ́n ní Ìbàdàn, torí Ìbàdàn ọ̀nà mẹ́ta ló pín sí: Ìbàdàn wájú, tààrin àti tẹ̀yìn. So tààrin àti tẹ̀yìn.
Ìbàdàn wájú,
So ẹni tó bá ń jẹ́ tó bá ń gbé Ìbàdàn àárín gangan lè máa béèrè pé níbo nílé wọn, ló máa ní pé ilé lágbájá, ilé kìnní kan, ilé kìnní. Àwọn tó ń gbé Ìbàdàn wájú, bóyá tó bá sọ pé ó kì í sìn pé ọdúnbò lọ́nà lẹ́yìn, ó lè ní after Ìwó Road lọ́nà yẹn, ó lè ní after kìnní. So ẹni tó gbé Ìbàdàn kejì, òun ni láti Mọ̀lété lọ báyìí. Ṣé wáyé láti Mọ̀lété dé gate, Ìbàdàn àárín nìyẹn. So gbogbo agboolé ní kálukú lọ báyìí, lápá ọ̀tún, lápá òsì. So àwọn tí wọ́n bá béèrè pé ṣé Ìbàdàn ni ẹ́, wọ́n á ní pé níbo nílé yín? À fọ̀kọ́ nílé wa. Níbo lóko yín? Àbá ẹlẹ́rẹ̀ ni. So ẹlòmíì tí wọ́n bá béèrè pé ọmọ Ìbàdàn, tí wọ́n bá ti bí kí níbo nílé yín, ó gbọ́dọ̀ ní orúkọ ilé. So a máa ń fi yẹn dára wa mọ̀. So níbo lóko yín, ó gbọ́dọ̀ lórúkọ oko. A máa ń fi yẹn dára bó ṣe jẹ́ nìyẹn. So Ìbàdàn dẹ̀ jẹ́ ìlú tí ó dùn gan. Ìbàdàn jẹ́ ìlú tí ó gba onílé, tó gbàlejò, tó jẹ́ pé a kì í nǹkan tá a kàn láìkì ni pé a máa ń jà. Tá a bá tẹ̀ sí jà, ó ti tán. So ìjà gbóró ni ìjà Ìbàdàn.
Tí bó ṣe rí náà nìyẹn ni.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni, a lè láì fàájì, ó tán. A dẹ̀ máa ń gbọ́n tán, kéèyàn gbọ́n cháchá.
Ṣàkà.
A máa ń ṣàkà tá a bá fẹ́ ṣe nǹkan, bóyá olórin ni ẹ o, ojú olórin Ìbàdàn, ó kọ retí ìlú àmọ́. Báyìí pé iṣẹ́ kan ló mọ̀ ṣe àbí sọ̀rọ̀sọ̀rọ̀ ni wàá sọ tìlú àmọ́. So Ìbàdàn ẹnu wa yí. Báyìí jẹ́ nìyẹn.
Ọ̀rọ̀ dá lẹ́nu yín.
Ọ̀rọ̀ dá ṣàkà.
Wọ́n á máa fẹ́ kí béèrè yín pé èèyàn yín, pàdé yín, ìmùlẹ̀ yín, ọ̀gá yín, Wàsíù Àlàbí Pàsúmà, tó jẹ́ wípé kò sí ní ìtọ́ sì ṣe ìyàwó máa ṣe rí bí ìrẹ́pọ̀ yẹn sì ṣe bó wà ń bẹ̀. Ìgbà wo lẹ pàdé wọn? Àti pé báwo ni ìrẹ́pọ̀ yẹn ṣe di pé ó wá jiná tó di pé ẹni tó bá máa kó wa rí yẹn?
1993 ìpàdé Alhaji Wasiu Alabi Pasuma.
93.
93, wọ́n wá ṣeré lẹ́ǹtì Ìbàdàn.
Nígbà tó di gbẹ̀yìn ń dàgbà yẹn, àwọn olórin wo lẹ̀ ń gbọ́n gbà yẹn tó yẹ pé òun lọ́dọ̀ gbà, ah, olórin yẹn ń gbà yẹn, ah, yálà oní jùjù, yálà oní fújì, ẹ jẹ́ ká mọ̀ nígbà tẹ̀ ń dàgbà tó di
Àwọn olórin tí mo bọ̀ ń gbà yẹn, nígbà tí mo kọ́kọ́ tí mo máa lajú pé mo mọ fújì, mo mọ olórin tó pọ̀, mo ẹja, mo mọ Alhaji Sikiru Ayinde Barrister, mo Alhaji Kollington, àwọn tá a gbọ́dọ̀ àti bàbá wa K1 The Ultimate tó tán. After that, a sì tún gbọ́ àwọn mi bẹ́ẹ̀ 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 lọ. Mo máa kọ́kọ́ mọ olórin o. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí máa gbọ́njú mọ̀ nìyẹn. Bí ṣe mọ̀ pé ẹni tó bá bí 70s, so tó bá máa di 80s, tàlàsọ 82, tàlàsọ 83, tàlàsọ 84, bá ṣe gbọ́njú mọ̀ nìyẹn. A dẹ̀ ń gbọ́ àwọn bàbá Barrister, à ń gbọ́ bàbá Kollington Àyìnlá.
Bàbá wọn ta ní torí àwọn tẹ́ pé yẹn wọn yẹn cross over everywhere, àwọn àtàwọn lẹ́kọ̀ọ́ náà mọ̀, àmọ́ wọ́n ta ní Kọ́ Ìbàdàn Fuji artist ńgbà yẹn tí ẹ kọ́ sọ pé ah, àmọ́ tó bá ń sọ pé nìbàdàn o, ah, olórin méjì yìí ńgbà yẹn tó jẹ́ wọn tó wọ́n di Ìbàdàn
Àwọn tí wọ́n wà Ìbàdàn gbà yẹn tí mi gbọ́jú mọ́, so àwọn Alhaji Bonanza tí màá kọ́kọ́ lajú pọ́n fújì wá kọrin. Ẹ̀gbọ́n mi first born daddy wa ṣe wedding, wọ́n fi baba Bonanza.
Bonanza.
Nídìí ààrẹ rẹ̀. After Bonanza, mo mọ Alhaji Taju System. After Alhaji Taju System, mo mọ Alhaji Sule Adigun. So Alhaji Rasidi Ayinde ló tẹ̀lé wọn. So àwọn kó tó mọ Alhaji Rasidi Ayinde, mo mọ commissioner Mukela Àtàndá commissioner. Àwọn yẹn já síwájú f'Alhaji Rasidi Ayinde. Nígbà tójú wa ńlá, Alhaji Rasidi Ayinde náà
Wá tẹ̀lé wọn. Ibi tí a gbé mi lọ yẹn, nígbà tí mo bá gbọ́ yín, ọ̀gá yín sọ Alhaji Rasidi Ayinde, mo sọ fún wọn pé wọ́n máa ń sọ pé Ìbàdàn ni ó ní fújì, pé Ìbàdàn gangan ló ní fújì. Wọ́n ní à tí bá sọ àwọn tó ń sọ pé wọ́n sì sọ pé torí pé kí ni wọ́n lè máa kà wọ́n lọ òun ní fújì tó jẹ́ wípé à wọ́n dẹ̀ kà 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 wọ́n kàn ń kà lọ náà ní bó ṣe rí ni. Wọ́n fẹ́ sọ pé ṣé ó náṣìírí kan tó jẹ́ pé ó jẹ́ pé fújì fi jiná gan nìbàdàn ju gbogbo ibi tó kù lọ, àbí ṣé torí pé ó jẹ́ pé olóògbé Mr Fuji ọmọ Ìbàdàn náà ni wọ́n ni? Mo tún ní ti bá rí màá bèèrè lọ́wọ́ yín náà pé fújì rọrùn gan nìbàdàn yìí.
Ẹ ṣe rí nǹkan tí mo kàn fẹ́ sọ fún yín ni pé kọ́lọ̀ ń pín wa lérè, kọ́lọ̀ ń ṣe kó pín wa lérè. Àwa mo ń sọ̀rọ̀ 91, 92 àwa bẹ̀rẹ̀. Alhaji Rasidi Ayinde ti bẹ̀rẹ̀ tipẹ́. Àwọn àríjù wa lọ, nǹkan tó bá sọ náà lọ̀rọ̀. Èmi ò.